Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kí wọ́n máa parọ́ fún yín pé daddy mi ń lo limousine, daddy mi ń lo kinní kan, ilé alájà 10 lákọ́. Kí wọ́n máa parọ́ fún yín. Nígbà táṣìírí bá tú, ṣé mi ní gbèrè tìjú? Ṣùgbọ́n wa ọmọ mẹ̀kúnnù là wa, àwọn ò kì í ṣọmọ olóṣèlú tó jẹ́ pé ó tún wá ń tọrọ owó lórí ayélujára. Ìtìjú gan ló yẹ kó jẹ́ fún ọmọ òkété yìí. Ìtìjú. In fact, àwọn party tí ó bá sọ pé daddy òun ṣe òṣèlú, ká tiẹ̀ gbà bẹ́ẹ̀, party tí daddy ẹ̀ bá fi ṣe òṣèlú ẹ, ìtìjú ló yẹ kó jẹ́ fún wọn sí yín pé ẹ wo ọmọ party member yín, ẹ wo bó ṣe ba ilé ọlá jẹ́ lóníranran. Ẹ wo bó ṣe ba ilé ọlá jẹ́ lóníranran. Tá a bá dẹ̀ máa bẹ̀rẹ̀, tá a bá máa béèrè ògo, ẹ jẹ́ ká béèrè ògo tó nítumọ̀. Tá a bá fẹ́ béèrè òkìkí, ẹ jẹ́ ká la òkìkí wa. Irú òkìkí kéyìí, irú òkìkí Dọ̀kásì yìí, òkìkí aburú ni. Ọmọ mi máa ní tẹlifíṣàn, ọmọ mi máa ní filling station. Filling station wo ló burú tó tí wọ́n tẹ̀dí rédíò? Because wọn ò la òkìkí tó fẹ́ jẹ́ kọ́mọ wọn ní òkìkí. Irú eléyìí ló ń pè ní òkìkí aburú. On flag show yìí gan, on flag show yìí gan, on flag show yìí gan. Òkìkí aburú tẹlifíṣàn. Nígbà yìí làwọn ọlọ́pàá Nàìjíríà lọ́wọ́ fọmọ kan sáyé sórí íńtánẹ̀tì. Orí íńtánẹ̀tì làwọn ọlọ́pàá Federal Nation, àwọn ọlọ́pàá Federal Nation lọ́ba ṣe kí nìkan lọ́wọ́ gbé oyin arábìnrin kan. Wọ́n ní Dọ̀kasì, wọ́n ní wanted. Òkìkí tó tó láyé yìí kò sí, àgàgà kọ́ wá tó wà lọ ní ẹ̀ńkọ̀pù dání. Tó bá gbé wanted léèyàn, òkìkí tó tó láyé yìí kò sí, àgàgà kó tún wá lọ ní ẹ̀ńkọ̀pù dání. Òkìkí aburú. Ẹ wo bí ìgbésí ayé rẹ̀ ṣe rí. Àfàì dìpọ́ọ̀tì ẹ̀ tó dìpọ́ọ̀tù ara ẹ̀. Àfàì dìpọ́ọ̀tù ènìyàn. Àwọn ẹlòmíì gan máa bínú pé wọ́n dìpọ́ọ̀tù wọn. Ìṣe ni Dọ̀kásì dìpọ́ọ̀tù ara ẹ̀ from international to local. What a shame! Ó tún wá fẹ́ wà ní local, kò tún wà níbi tó dáa. All the way from Gbẹ̀rígbẹ̀. Gbẹ̀rígbẹ̀. Between good and bad, God creates good for the good people, and God creates bad for the bad people, which means Dorcas is the among of bad, bad, bad people. Hello? Are you hearing me? When we are talking about Gberigbe people, good people dey Gberigbe. We cannot badmouth people for Gberigbe.
People, good people dey there. But as bad people come join them, they're all bad people. Are you hearing my observation? Are you hearing my analyzation? Do you fucking hear my pronunciation? Are you hearing me, Dorcas? Oh, girl, come here and listen to my fucking English. I can assure you, maybe you hide, maybe you cover your face, maybe you change your body character, maybe you do BBL for your bum bum. No matter anyhow, police must catch you one day. I'm telling you the truth this morning. I'm really telling you this morning because police already put you wanted out there. Why can't you go to station to prove wrong, to prove right? You are first come to Nigeria, bold and bold, bold and bold upon bold, tell us that we are not afraid Radisson red. Now is Radisson blue. Is now is Radisson black because we are no more see you in anywhere. We are not see you anywhere. Upon all your Radisson red, upon all your Radisson purple, you are now in Merant Radisson. You are now up to Merant Radisson. You are now a rental apartment Radisson. You think I'm always caution myself to not speak English, but this my phone S24 Ultra is always pushing me. You think I'm lying? You think I'm joking with you? She is Radisson Berigbe. What really happened to Folusho Iya Ibeji? Can't you explain, give us? Can't you tell us something? Can't you out go to station and explain yourself? You are now ranting on Facebook. You think we are a joker like you? You are want to whine police like as you dey whine your mumu followers. If you don't dey put any comment on police, police will come and defend it. You think na so? Eh? You think na so it's supposed to be? All this paparazzi, omo, stop it, man. All this paparazzi, omo, come on, stop it, fucking man. Fuck, oh, man, shit, man. Oh, man. Hey, yo, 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 man. Because all this thing is pissed me off. O ò lè wá máa ṣe kíni kó wá máa kán wá ń kó kó rò wípé o fẹ́ gbogbo ètò ìṣe láyé àtijọ́. Ìyáàfin Bámidélé. Lẹ́gbàá, please empower Ògèdè. Adébísí Owólabí, thank you for the stars. Òyìnbó mi sìn, tẹ́ bá ti fẹ́ máa rí òyìnbó mi sìn, star lẹ́ máa fi ra òyìnbó mi sìn, star. Òyìnbó yẹn ti pọ̀ ju pé nǹkan àtàkùn gbọ́dọ̀ máa sọ anyhow lọ́mọ́ sìn. Because gbogbo wa la rí, gbogbo wa la fojú rí. Ẹ jọ, inú ọ̀rọ̀ tí bàbá àbèjì àti ìyá àbèjì sọ kó tó kú, kí ni bàbá àbèjì fẹ́ wá proof lórí ọ̀rọ̀ tó sọ yẹn?
Hello, Ayọ̀délé. Hello. Hello, Mommy Elizabeth Adeola Oshodi, thank you for the start. Ma,
Lẹ́gbàá.
Ma.
Lẹ́gbàá, torí Ọlọ́run, ẹni Jímọ̀ yá, ẹ wá lọ ṣe àlùwàlá, ẹ wá lọ kírun, ẹ wá lọ kí.
Monica Oshim, wọ́n ti sanwó star.
Mọ́ṣáláṣí yá.
See, Okay, wait, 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 ma, wait, ma.
Mọ́ṣáláṣí yá.
See, I don't really up to in English.
Okay, I'm listening, I'm listening, I'm
You know, I don't good in English, but the day wey my people buy this, my phone give me, the day, oh, the English just dey pushing me. The English just dey pushing me. Layo, thank you. Power please.
Wàhálà ṣẹlẹ̀, wàhálà ṣẹlẹ̀, wàhálà ṣẹlẹ̀. Àmọ́ kọ́ gba fóònù yìí náà, àwọn kọ́ gbà lọ́wọ́ yìí náà.
Ìsàyẹ̀ today.
Àwọn àbí kan. Tọ́jú ẹtì. Àwọn kọ́ gba fóònù yìí náà lọ́wọ́ yìí. Fóònù yìí, ó dà akọ yìí tó tiẹ̀ wá involve sí, ó ti kúrò lákọ̀ àti àwọn ọmọ ètò involve mọ́ Eh?
It's the phone. It's the phone. This phone. You think e easy?
That's what I'm saying.
Oh, you think e easy?
That's what I'm saying. I think we need to collect this phone now.
Okete is shouting 1.7 million, 1.7 million phone, 1.7 million. E easy? I'm among the fucking millionaire. I'm a fucking millionaire now.
Hey. God damn it, God damn it, God damn it, God damn it. What a shit. I think we need to seize this one from you, Legba.
Please.
We need to check if that phone have that NAFDAC number, all the necessary number. I think we have to collect that phone for now.
Please don't collect it.
That phone is really causing something else on you, Legba. We need to collect that
The phone is giving joy. The phone is giving joy. The phone is giving joy.
Oh my God. Oh my God. Oh my God. Somebody say hallelujah. Hallelujah.
Irú fóònù Irú fóònù wàhálà wo ni?
Hallelujah. Somebody. Lẹ́gbàá, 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 torí Ọlọ́run. Ó ṣọ̀sán Jímọ̀, ẹjọ́, ẹjọ́. Ẹ wáyàn wáyàn, ẹ jí òyìnbó yìí kú, ẹ wá dàyàn lórí irú òkú fọlọ́ọ̀bẹ̀yìn. Ẹ
Adébùkọ́lá.
Àwọn àṣẹ nǹkan.
Ó fẹ́ máa kídì mi ni, ó fẹ́ máa kídì mi. Kí ló ń ṣe?
Ṣé kókété mọ̀ kó má ti bá Lẹ́gbàá jà báyìí sí torí Ọlọ́run? Ṣáwa ni wàá parí ìjà yín báyìí, ó dà pé máa parí ìjà yín. A máa ṣe A máa ṣe peace láàárín ẹ̀yàn.
Àti Yétúndé báyọ̀. Tí ìjà bá máa parí, kó jẹ́ ká parí case ìyá àbèjì náà. Tí ìjà bá máa parí case ìyá àbèjì, à á parí ẹ̀. Ìjà èmi àtòkè tó dé lè parí. Èmi àti ẹ̀ mi, èmi ò kó máa lọ tiẹ̀, mi ì fẹ́, but ẹni yìí ó gbọ́dọ̀ gba ìdájọ́. Ìyá àbèjì, ó bó ṣe wà níbi tó wà yẹn, ó ń sunkún, ó ń sunkún ìdájọ́ ni.
Ìdájọ́ tẹ́ tí ń fún yín gan-an, ṣé kò ti ju justice lọ báyìí? Ẹ̀yin gan ti fẹ́ràn kété lẹ́wọ̀n, ẹ ti ràn lẹ́wọ̀n already nínú ibi tó wà pẹ̀lú gbogbo yìí tẹ́ ń tú jáde látàárọ̀, tẹ́ ń bọ́ látàárọ̀ yìí. Ẹ́.
Èmi wò pé ká pé bí a kò ní kò ń ṣe pé nǹkan tó burú ni akọ̀ ń ẹ̀yin náà wò fóònù bó irú bóyá ẹ̀rí bó ṣe ẹ̀rí tó sunkún ní bíi 5 days ago, ó ní they using me cash.
Ẹ̀ka message mi, ẹ ń sọ̀rọ̀ pé kẹ wá ṣe challenge, kẹjú fóònù sínú omi. Òkété tẹ́ ẹ mọ̀ dáadáa, ẹ má yẹ kó gba fóònù àwọn ará gbẹ̀rígbẹ̀ tí ò ṣiṣẹ́ mọ́, kó jù sínú omi, kó ní fóònù iPhone ọwọ́ lòun ti jù sínú omi. Ẹ kẹ má lọ ju tọwọ́ yín sínú omi pẹ̀lú òkété o. Ah, òkété lẹ fi ń ṣeré. Tó bá gba tọwọ́ mánéjà tí ò ṣiṣẹ́ mọ́, tó jù sómi pé ó yá ká ṣe challenge, ẹ má lọ ju fóònù gidi sómi o. Mo fọlọ́run bá bẹ̀ yín o, ẹ má yẹ kó kété gbé wa lọ síbi táwọn mọ̀. Lẹ́gbàá, ẹ jọ, òyìnbó yẹn bá ń dínkù.
Ẹ ó dà, mo ti gbọ́, ó dà, mo ti gbọ́.
Ẹ mọ̀ pé grandpa, ah, kí lorúkọ wọn o? Ọ̀rẹ́ grandpa tí mi fẹ́ sọ pé grandpa rí witch, bàbá Bàbá ẹ fura.
Bàbá ẹ fura.
Wọ́n ti ní káyọ̀ máa fi gbogbo ẹ̀ ṣe eré, àmọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ṣe máa ń sọ, all work and no play. Àmọ́ ẹ bá wa dínkù òyìnbó yẹn tiẹ̀ ní kẹ́ dínkù torí Ọlọ́run.
Ó dà.
Ṣé ti gbọ́?
Ó dà, ó dà, ó dà, ó dà. I will think about it. I will think about it. I will think about it. Thank you.
Ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ tún ti bẹ̀rẹ̀.
Thank you, ma.
All right.
Yes, ma.
Ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Yes, ma. Yes, ma. Fóònù yìí ń fún, ó ń fọ́ lórí gan. Fóònù yìí ń fọ́ lórí gan. Fóònù yìí ń fọ́ lórí. I don't know. Maybe I should close some application in this phone because in the midnight, this phone is carrying me Cambridge University to learn me some English. The English that I can tatulele.
Hello ma.
Ẹ káàárọ̀, ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ pẹ̀lú wa, ẹ káàárọ̀ ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes,
ẹ pẹ̀lẹ́. Ẹ ti bá ẹ ti well, Dorcas ló bá ayé ara ẹ jẹ́. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Terry, I wasn't able to be on the phone day before yesterday nígbà tí mo gbọ́ tí àwọn women tó ń pè yín, tí wọ́n pè yín, ṣó yé yín sìn. The first thing I want to say was about the people calling you. Ṣó yé yín sìn?
Yes, ma'am.
Nǹkan tó ń bà á nínú jẹ́ gangan gangan nìyẹn. The caliber of people that calls on your phone, on your show to talk about what is going on. Number one, mi tiẹ̀ mọ̀ pé àwọn èèyàn tiẹ̀ gbọ́ tí wọ́n ń listen, wọ́n ń listen, wọ́n ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Inú mi dẹ̀ dùn pé wọ́n pè. You understand? Àwọn obìnrin tó pè tí wọ́n ń sọ̀rọ̀ kí bàbá best caller tó pè mí mọ̀ bóyá ẹ rántí.
Tó pè. Bẹ́ẹ̀ mo
Tí bàbá best caller ní pé aha, tí bàbá best caller ní pé ara ló ń ta wọ́n, inú mi dùn. Reason tí inú mi fi dùn ni pé tẹ́ bá mọ majority àwọn tó pè ní alẹ́ ọjọ́ yẹn, it was just unfortunate wípé mi ò lè dá sí nítorí mo ń ṣe nǹkan lọ́wọ́. The people that called that night, etí mọ̀ wípé ìtara bí ọmọ, and that's what I was talking about, wípé tí wọ́n bá máa sọ̀rọ̀, mo fi máa gbọ́ kí àwọn obìnrin kò ṣe pé àwọn ọkùnrin ò important o, àwọn ọkùnrin important, because láì ṣe pé ọkùnrin fún wa ní ọmọ gbé, àwọn ò lè gbé ọmọ bọ́. Àwa la gbé àwọn ọmọ yẹn, àwa la gbé oyún for 9 ní tó gbé oyún more than 9 months, kó wá di pé àwa rọbí, àwa la mọ nǹkan tí ó ń jáde ní ara wa ní moment tí a fi ń bí ọmọ. So the women were calling. That was a huge, huge relief for me wípé, ah, ẹ̀yin ìyá, this is what I want to be hearing. Àwọn tí mi tiẹ̀ gbọ́ ló. The interesting part was that the people have not even heard on your show before. Tí wọ́n pè. Inú mi fi dùn pé God damn, nǹkan tí mo fẹ́ máa gbọ́ ni, nǹkan tí mo fẹ́ máa gbọ́ ni more awareness. Eré àwọn èèyàn tó ń dìde ń sìn from nowhere, àwọn èèyàn kàn pop ní wípé okay, a fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, and that was the awareness I was crying from the beginning wípé ìgbèríko ìgbèríko come make announcement ibikíbi tí baby yìí bá sá sí, tó yẹ yín sìn. Okay, that aside, tí bá wá ń gbọ́ gbogbo ranting ẹ̀ online, inú máa ń bí mi straight from the heart. Woman yẹn ẹ, iṣẹ́ tó bá jẹ́ pé iṣẹ́ mi ló ń ṣe, wàláì, wrong profession ló wà, because ó yẹ kó jókòó lórí pé èèyàn mọ legal analysis ṣe. Ó mú clarity wá, ó mú clarity gan wá. With the other woman that called on Kabiru's show that dissect every information about what was going on with Iyabeji. Ṣó yé yín sìn? So that was a huge relief. Ẹ wá wípé àwọn èèyàn tó ń pè, inú wa ń bí ọmọ yẹn. Nǹkan tàdé ní kó wá ṣe kọ́ nìyẹn, ló ṣàlàyé ara ẹ̀ lọ́dọ̀ police. Dorcas Adeyinka Omolere, you're wanted by the Nigerian police. Go and report yourself. Take yourself to Nigeria. This way you're running helter skelter is not going to help you. Ṣé yẹ yín sìn? Ògbé bàbá ibi táwọn èèyàn ti ní tí ò ti ní aṣọ rẹ lórí ìkọ́ni yẹn o. Ó gbé bàbá ìfura, obìnrin kan pè ní mọ́rúmà tó pé ìkẹ́mọ̀ kó gbogbo ṣó yìí mò ń gbọ́n, mi ò ráyè, mi lè dá sí i. Ṣé yẹ yín sìn? Nígbà yẹn ni o. Ó gbé bàbá ìfura hánu, ẹnìkan pè ó ń bú bàbá ìfura, ìwọ náà wá sọ pé à, kíní kan, torí mi ò lè pè wọ́n lórúkọ tí ọmọ òṣì yẹn pè wọ́n. Ẹ à, kíní kan mà ní kíní kan yẹn ń tiẹ̀. Ṣé rí pé ọmọ yẹn ò kó? Mo sọ fún yẹn, ọmọ tó bá láṣọ bí àgbà kò lè lékìsà bí àgbà. I don't even know bàbá. Just for the fact that he came online to be involved in what's going on. Ẹni tó bá gbọ́ ohun wọn bó ṣe ń sọ̀rọ̀ yẹn mọ̀ pé ah, ẹ àgbàlagbà lélẹ̀. Dẹ́gẹ́ tó wá wo best caller. Initially, when you were saying it was the best caller, I was feeling some kind of way pé ah, everybody calls on your show their best caller. But ẹ bá ń gbọ́ nǹkan tí máà nìyẹn sọ.
Wọ́n máa ń break it down.
Ah, no. No, àwọn kan wà tó yẹ pé ẹ máa ní pé I dug my heart for you. Ṣé yẹn sìn? So àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wọ́n wá pè lórí show yín, ẹni àròbí kò lè pàgọ́ tó ṣe bẹ́ẹ̀ tó wá kọ́lé alárinrin. So ọ̀rọ̀ fóònù yìí nìkan ló wá tún rẹ̀ wá tún ẹ̀ bá ní ẹ̀jẹ̀ àti wá ra fóònù.
Ọlọ́run.
Lẹ́gbàá nǹkan tá a fẹ́ kẹ́ tí ẹ̀ ṣe ni kó lọ bá rẹ̀ àfi adédè lórí. It's just unfortunate wípé èèyàn ń sọ̀rọ̀ báyìí, but that's what it is. Wọ́n ní kó wá ṣàlàyé, wọ́n ní kó wá ṣàlàyé, òun lọ káàkiri, ẹni tí ìyàwó ẹ̀ kú mọ́ ẹ lọ́wọ́. Mi ì tẹ́ lè pe gẹ́yẹn níyàwó ẹ̀ gan, mi ì lè pe gẹ́yẹn níyàwó Sùrájù àbí Taofik àbí kí lórúkọ bọ̀bọ̀ yẹn.
Sùrájù.
I can't say that is that's just his baby mama. Bẹ́ẹ̀ni, baby mama ẹni, because ọkàn bá sùn, ó bímọ. Tó bá jẹ́ pé téèyàn nífẹ̀ẹ́ ní dénúdénúdénú ni, number one, you won't be fighting over polybag's money. Number two, after you came out, tó di gbogbogbò, ìwọ náà lọ bọ́ síta, Àbíkẹ́ Àbíkẹ́ Gàbàgán, Àkẹ́kẹ́ Gàbàgán ò ṣe bí fún mi o, kí n má ṣe.
Àbí?
Rant gbogbo gbà yẹn, Wọ́n tún gbà yìí. Ẹlẹ́nu méjì mílíọ̀nù. Tó bá wà ní yellow, wá di yellow. Tó bá wà ní blue, wá di blue. Tó bá wà ní black, wá di black. What is going on? Ṣé yẹ yín sìn? So tí ẹ mo sọ fún yín, mo ní he who feeds the piper dictates the tune. Àwọn bọ́ ó máa dance tune wọn ni, ṣùgbọ́n wọ́n ti sí wọn gbẹ́rẹ́ ìgbà kan sí pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, báwọn ṣe ń sọ̀rọ̀, wọ́n implicate ara wọn nìyẹn. Because for him to be released is under condition, and he has violated so many conditions the police gave them. Aside from gbogbo level 15, level 20 kan gbélé, we're releasing you, you're restricted from doing so, so, so. Whatever this boy has written down at the police station, he has
Ẹ̀yin náà ẹ wo, ẹ wo.
Jáde wá.
Esma, ẹ wo nǹkan tó sọ. Ó nígbà tí ọlọ́wọ́ síbí tó ti wà lọ́dọ̀ ọlọ́wọ́ síbí tó ti gún lábẹ́rẹ́ lọ́ ti gún lábẹ́rẹ́ ikú. Ẹ wá wo ohun tí lọ́ọ̀yà wá sọ. Ṣe rí pọ́nà ọ̀rọ̀ wọn ò tálì? Lọ́ọ̀yà ní Ó ní TB ló pa ìyá ìbejì.
Tálì.
Ẹ wo ohun tọ́jọ́ ń sọ káàkiri. So lọ́ọ̀yà ló máa sọ fún, lọ́ọ̀yà máa ti sọ fún Dorcas wípé máyì kan arábì ṣe interview, but òun máa ń lo gbáǹkó. Ṣó ti yé yín? So òun ló dà pọ̀ ti ń sọ fún mi pé àwọn arábì yìí, ṣé wọ́n pa gba bail? Owó ńlá ló fi gba bail bàbá ìbejì o, I'm telling you.
Lẹ́gbàá, ẹ̀yin ò mọ̀ àwọn àgbàlagbà kó tó dàbí bí òwe, wọ́n sọ wípé ajá tó bá máa sọnù kò lè gbọ́ fèrè ọlọ́dẹ. That girl is gone. The girl has some mental issue. Me, the fẹ́ ká máa emphasize lórí mental issue because they can use that as a tool. Because níbi ìtàn bá pààyàn ní ìlú yìí, tó bá ní ó wà mentally deranged, that person will go scot free based on that. Tí òkété bá lè jókòó sórí odó tó ń jókòó sí, tó ń collect millions of naira, defamating people's character, guess what? She's actually 100% alright. Wọ́n obtained by trick ni. Ní Nàìjíríà wà under one code, OBT, obtaining by trick. Ṣé yín sìn? So that girl, she knows what she's doing. Ó wá ṣe rí wá dàbí ẹni tó jẹ́ pé, ah, èmi yìí òun nìkan kọ́ lòun máa lọ sẹ́ àwọn wọn bá wọ́ gbó máa wọ́ gbùrù ni, àbí bá wọ́ gbùrù máa wọ́ gbùrù, bá ṣe máa ń pòwe.
Bàbá fàgbùrù.
She's dragging every object on the road, she's dragging it with her. Pé ah, àwọn jọ ń lọ ni. Ìwọ ló dé jẹ́ gbé wọn náà, òun ló máa kú gbìmí. Ó ní òfin kàbíkẹ́ wá sí Nàìjíríà. Ń jẹ́ ayé baby life ẹ̀ lọ jẹ́jẹ́jẹ́. Tí òun ẹ̀ ń ṣe pé ókè ó tiẹ̀ jáde. Ókè, nǹkan tàtẹ̀ wá fẹ́ ṣe ń sìn ní pé a suspend gbogbo fracas, á sì wá ṣe fracas for now. Tiẹ̀ jáde wá ṣàlàyé. Tá bá ti wá parí nǹkan tó pa fúnṣọ́ tán, ẹ̀hìn àwọn máa settle.
Àbí?
So mi mọ nǹkan tí ó tún fẹ́ kí wọ́n ṣe. Ó dẹ̀ ń ju bàbá ti sọ wípé ẹ kinní kan ti mú àbá ti kan or something like that. Ọmọ yìí ò níbi tó ń lọ. Tó bá dẹ̀ ṣe ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀, òun dẹ̀ ń implicate ara ẹ̀ sí.
Kò ní tó lọ.
And the most annoying part is the confidence for me.
Mummy, kò ní confidence.
Is the confidence.
Esma, kò ní confidence o.
Ó dẹ̀ kọ́ rẹ ni.
Esma, kò ní confidence. Ṣé gbogbo tó wá ṣe yẹn, ó máa ń wá ṣe tó bá ti kó lẹ́yìn kìíní, ó ń sunkún o. Ọlọ́run, ẹni tèmi mọ̀ ni.
Ẹ̀yin lẹ mọ̀ dáadáa.
Ẹni tèmi mọ̀ ni o, ó ń sunkún lẹ́yìn keyboard.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin lẹ mọ̀ dáadáa.
Ah.
Ẹ̀yin lẹ mọ̀ dáadáa. Nítorí ó máa ń irritate mi pẹ̀lú gbogbo actions tó máa ń ṣe. Mi ò ń gbọ́ àní tí bá ti worry straight from the heart báyìí, á dà pé kí n lọ lo Tylenol kí n tó bẹ̀rẹ̀ sí listen ọmọ yìí, nítorí ó máa ń dàbí thorns nínú skin mi. Ibi tí ohun ẹ̀ máa ń hàn náà èmi dé. So ìwé ní ọmọ reverend àbí ọmọ pastor àbí ọmọ prophetess, ìwọ mọ̀ wípé wọ́n ní wọ́n máa kẹ́sàn bàbá lára ìyá lára ẹ̀kọ́ san ọmọ lára ẹ̀sán bàbá lára ọmọ ni. From one generation to another, Ọlọ́run máa jẹ́ ká forí gbógun ológun.
Àmín o.
The things you order online, the things you say online, your destructive attitude. Gbogbo àwọn tó wá fi ìbọn ba iye wọn jẹ́, wọ́n tún wá lọ, wọ́n tún wá ń go ahead, wọ́n move forward. Ẹ wá, I don't even understand. I don't know how. Mi ò mọ ọrú blues tá a máa jó sápàlà tó wà nílẹ̀ yìí. Ọmọ rádaràda yìí, inú kan bí mi ni. Kó kí o tiẹ̀ wá ṣe pókè, mo ò ṣe ó, ẹni mo ṣe ó dẹ ẹ jọ̀ọ́, ó tún wá ń fi ẹnu ara ẹ, ó fi ń wọ́ wàhálà sí rẹ̀ lọ́rùn. Kò gbọ́rọ̀ àwọn bàbá yìí, kó máa bú wọn, kó máa gbé wọn ṣépè, kó máa porúkọ orúkọ oríṣiríṣi, kó máa gbé lẹ́gbàá tèmi gangan, kó tún wá máa sọ nonsense lé lórí kó ti ṣiṣẹ́.
Ó yà wèrè ni.
So gbogbo nǹkan tó ń ṣe nìyẹn tó fi ń bí wọn nú. Bó dẹ̀ ṣe ń fi èpò òun fàyàn, and wọ́n dẹ̀ máa ń sọ wípé ìwọ tó rò pé òun fàyàn sẹ́yìn, Ìwọ ló ń lọ sẹ́yìn ẹ tó ń fà sẹ́yìn struggle láti lọ wájú ni.
Bẹ́ẹ̀ni.
Ó jọ lójú ni, ó jọ lójú ni pé ẹ mo ṣẹ́jú pẹ́rẹ́ báyìí, bàbá yìí mà ti lọ. That's the whole problem. Bàbá yìí mà bàbá tí mo
Àbí kí n tiẹ̀ àbí kí n bínú ra pampers fún ni? Àbí kí n bínú ra pampers fún ni?
Ah, a máa ra pampers fún later because tó bá ti mú mọ́lẹ̀ báyìí, ẹ mọ̀ pé kò lè ṣe excuse, kò lè lo excuse pé jẹ́ dà láàárọ̀ òun.
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ nílé irú gbogbo nǹkan tó máa ń parọ́ mọ́ yẹn ni máa rà, gbogbo àwọn èèlà tó ń lọ gbà lọ́wọ́ Lámìdé yẹn, gbogbo ẹ̀ ni máa rà pátápátá, bundle bundle ní.
Kẹ́yìn stupid gan ni o, Ọlọ́run. Ok, lọ́ọ̀yà pẹ̀lú mi àbí lọ́ọ̀yà ṣe mọ̀ pé Nàìjíríà ń gbà yẹn, wọ́n sọ pé ìwọ tó sọ ṣojú ẹ̀ pẹ́rẹ́ báyìí.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ìwọ gan ṣojú ẹ̀ pẹ́rẹ́ báyìí, òun ẹni náà gan ṣe 10 years lẹ́wọ̀n ni. Lọ́ọ̀yà pẹ̀lú mi, wọ́n máa dì báyìí ni. Because if you don't know what to say, you don't know the right people to represent. I know you're making your money. That's okay. But don't come outside and tell us nonsense. Ẹni tí TB bá ṣe, funny enough, lẹ́gbàá, ṣé mo pé every single person in Nigeria has the symptoms of TB. Ó bá ti wá di full blown ló di tuberculosis because there's the symptoms is in all of us. Ẹ bèrè náà, ṣé àwọn tó wà lamẹ́ríkà yìí, tó bá ti lọ process USCIS, ó fẹ́ change status there from to láti paper, gbogbo TB shot yẹn wọ́n máa fún yàn, wọ́n máa test skin èèyàn. Tí skin yẹn bá ti lé pẹ́rẹ́ báyìí, o ní symptoms ẹ̀ lára nìyẹn, o ní parasite ẹ̀ nìyẹn. So wọ́n ó lè ẹ tó wá ní tuberculosis o, tí mo mọ̀ dáadáa ní o, ẹ tó ní tuberculosis, wọ́n yìí ń control ẹ̀ tó yẹ kó wá treat ẹ̀, wọ́n kàn máa make sure wípé wọ́n isolate ẹ̀, kò ṣe pé analyze or no, wọ́n isolate ẹ̀ bí ẹni pé wọ́n okay and treat ẹ̀ wà lọ́spítù personally. Àwọn doctors ló máa take care, wọ́n máa wà under care, under no, I'm sorry to use the word isolation because isolation for ẹni tó dẹ́tẹ̀ ni. Wọ́n máa fi treat ẹ̀ wípé okay o, ẹ ti clear. Ẹni tó ní full blown TB nìyẹn. So when you come and talk online and you know what you're talking about, èmi kan tí mò ń sọ̀rọ̀ yìí, mo yàbàrá ni because mi ò ṣe medical profession, but mo ti witness ẹni tó ní tí tó lè sọ pé okay, iye báyìí ló máa lò, tó ń pọ̀ ẹ̀jẹ̀ gidi ni o. Ṣé yẹn sì? So gbogbo ètò ń sìn, ọmọ yẹn jẹrà láti inú. Ó possible.
Ẹ wo ẹsùn, ẹ má bínú mọ́ mi o.
Organ internal organ ẹ̀ bá ti ń deteriorate.
Ẹ má bínú mà. Ẹ wo máàlì tí wọ́n gbé wá tọ́ ní pásítọ̀ tí Àgbàlá Gabriel ní Kòròdú, ṣebí òun náà ní TB? Máàlì tí ọ̀gbẹ́ni kan gbé wá tọ́ bá gbowó lé láìpẹ́ yìí, ọba gbowó láìpẹ́ yìí, pásítọ̀ kan náà bá gbowó láìpẹ́ yìí, ó ní TB, ó kó oògùn tó ṣe máa ń lo oògùn wá. Ẹ jọ, ẹni kí Dọ̀kásì, ẹni tẹ́ ẹ sọ wípé ó ní TB lọ́ńdà yín, ẹni pé oògùn wo ni wọ́n kó fún tó ń lò? Máa yẹn ó kó oògùn ẹ̀, ó ṣò ẹ̀ lórí àwọn èèyàn máa wo máa yẹn náà. Mo ti gbàgbé orúkọ máa yẹn tọ́ ní tí àwọn Àgbàlá Gabriel tọ́ ní pásítọ̀ wọn ní Kòròdú kan kìíní kan kìíní kan.
Mo tiẹ̀ mi ò ṣe lẹ́gbàá, má jẹ́ ń parọ́ fún yín. Ẹ̀yin, mo sọ fún yín gbà yẹn, ẹ̀yin straight from the heart, Abike from the heart, Abike Jagaban, Agbẹ́dẹ́gbẹ́yọ̀, Àpàgbòyèmíká, ṣòye yín sìn àwọn tí wọ́n ẹ̀dẹ̀ ńlá yọ àárẹ̀ torí ìyẹn tiẹ̀ máa wá láyọ̀ anytime tó bá tún bọ̀ lamẹ́ríkà báyìí, máa wà kàn ní pé wá àlàyé bọ́ síbí. So àwọn tí mo máa listen láyọ̀ lórí ẹ̀ tí máa ń fún wa ní update, ẹ̀yìn máa fọba lé. So ìgbà tó ti mess pẹ̀lú account mi, láyọ̀ náà ló jẹ́ kán block account mi gbà yẹn tí mo lọ comment ní under màmá lórí post ẹ̀ kan, mo ní, "Láyọ̀, sí wàhálà when you put me in now." So nǹkan tá à ń sọ ni pé ọmọ yẹn ń finger brain everybody ni. Kò dé òun ò dé ọgbọ ọkùn ọpọlọ ẹja lóní. Ọpọlọ ẹja lóní. I'm telling you. And I know you don't want us to talk about Kabiru, and I'm not going to disrespect you because it's your wish you don't want us to talk about him. Like, and I understand that.
Kákọ̀ fi kébì ilẹ̀, kákọ̀ tí ẹ fi kébì ilẹ̀.
I understand that. I understand that. But like you said, pé ẹni tó bá máa ṣe analysis, ṣọ̀tún ṣòsì, má bàbí kan jẹ́.
Bẹ́ẹ̀ni.
If you want to save face, you want everybody to read. Not you now. I'm talking about him.
Bẹ́ẹ̀ni, àǹtí Yétúndé, yes.
Yeah. You want to keep it. Make sure you're transparent about whatever you do. Let everybody see, okay, ìwọ báyìí, ó jẹ̀bi báyìí. Ah, wí bẹ́ẹ̀ ká kó bẹ́ẹ̀ now. Come on now. Ah, wí bẹ́ẹ̀ ká kó bẹ́ẹ̀ now. O ò lè máa portray. Ìmì ìtẹ̀wá mọ̀ nǹkan tàbí kẹ́ wá fi ṣe o. Ọlọ́run.
Mo ti máa sọ pé ọmọ tó bá ní ògo, bó ṣe máa ń rí nìyí ní mọ orúkọ tàbí kẹ́ fi ṣe. I'm not on anything, ẹ̀yin náà mọ̀.
Òun náà ti máa rò ó, òun náà ti rò wípé ẹnì yìí.
Àjọkọ̀ ọkọ pé ó mọ̀, and that's the sad part, lẹ́gbàá. Ó mọ̀. You call yourself an American. Come on now, you know the truth. You know the truth. Then why are you doing this? Kí wọ́n yóò dẹ̀ lè gbowó fún ẹ. Ẹni tó bá ń wa trailer ní ìlú yìí, tó yẹ pé trailer ló ń wà, ẹ má mess ara yín up o. They make more than some of the regular people. I'm telling you the truth.
Ẹ dẹ̀ máa wo, ẹ má bínú mummy, ẹ má bínú mummy, kò ní funny o tẹ́ ẹ bá gbọ́ pé Dorcas, orúkọ Kàbírù wà nínú àwọn tó ti kọ sílẹ̀, kò ní funny o. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ mọ̀ wípé èké ń bèké sọ̀rọ̀, irọ́ ń parọ́ fúnrọ́. Bẹ́ẹ̀ ni, it's always gonna be like that. Tá bá jókòó, tá bá ẹni tó bá parọ́ tó dúró sẹ́yìn ìka kan, àṣírí ẹ̀ máa tú ni now. Nǹkan tí mò ń sọ nìyẹn pé you are here, Maryland ló ní òwò àbí bọ́lá ló wà. Ẹni tó wà níbí ó yàtọ̀ sí ẹni tó wà Nàìjíríà because ó ti wà nílùú tó jẹ́ pé civilization, ignorance is not an excuse, lẹ́gbàá. I'm telling you. Ẹni tó bá ignorance pé no mọ̀ wọ́n ṣe excuse, because there are so many ways tó lè gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé yẹn sìn? Ó yẹ kó ti yàtọ̀. Nígbà tí woman tí ó ń sọ̀rọ̀ yẹn lórí set bọ̀bọ̀ yẹn tó ń bọ̀ lọ́lẹ̀ wípé, "Yeah, that's true, that's true." You already knew the truth. Don't come and act like you didn't know. You know what this girl does. You know what this girl. And you were looking for every avenue to nail Abike, but wọ́n sọ pé wọ́n ní baby yẹn kò gbẹ̀ ní ilé, what's the woman's name?
Ọlọ́wọ́ Síbí.
Ẹntì tó bẹ́ẹ̀ ni lẹ́gbàá ẹ rí bí ìyá àbèjì ṣe tí skin ẹ tó nílé gan kò fresh tó lọ́wọ́, kò fresh tó ìyá àbèjì.
Òun ní ṣe bó òun là ń wò lójú kínní yìí, ṣe bí gbàtọ́ wà lọ́dọ̀ wọn lọ́wọ́ síbi lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọlọ́wọ́ síbí gan ò fresh tó ẹ tó nílé tó ń ṣe wọ́n ní ṣiṣẹ́ ṣiṣẹ́. Bá lè jábí ọmọ gidi bó ṣe bí ọlọ́wọ́ ṣe bí ṣe ń ṣe sáwọn ìbejì yẹn ní ó yẹ kéèyàn máa ṣe. Ìwọ wá sọ wípé nítorí o fẹ́ jà, o fi ìtara, o fi envy, diabolical means, o tún wá bọ́ sórí, o fi envy, o fi gba àwọn ọmọ yẹn, o fi gba ya wọn, o wá ń sọ pé, "Didn't I tell you?" Èwo mi làwọn ọmọ yẹn máa já sí lásìlà with a stupid English. Ọmọ tó jẹ́ pé half baked ni torí ráńdú bíi kíní kan yìí. So it's just another ó ní àbúrò everybody. Òun náà lè mọ̀ torí kìtìkìtì kà ló ń sá gbogbo gbẹ́rẹ́ tán sí lórí lórí lọ́rùn gbogbo orí ọdún tó jókòó. Because it's in the cyberspace, we want to know what killed Folúṣọ́. Dorcas Adéyínká, wọ́n tẹ̀ sọ pé bàbá ẹ̀ kẹsẹ̀ ló ń tà báyìí. Dorcas Ọmọlèrè, go and present yourself to the Nigerian police. The Nigerian police want you. You are wanted. Dorcas Adeyinka, you that came online and said they should kill Buhari's children, they should dissect them like ẹran tí wọ́n pa. Go and number one, that's the treason. Nigeria yẹn ló wá ń sọ pé ìlú ẹ̀ ń sìn, ó ti gbàgbé nígbà tó sọ pé you are a British citizen, you are not going to Nigeria. What am I going to do in that effing country?
Àbí?
Kò yé ẹni, ilé náà bọ̀ sí mi oko. And what am I going to do in that crazy country? Eh, I'm not going there. Irú ọmọ Buhari yẹn kó gé orí ẹ̀, kó tiẹ̀ gbẹ́nu mi láti sọ lẹ́gbàá.
Àbí?
Ẹ wo, Dorcas, lọ present ara ẹ o, lọ present ara ẹ fún ọlọ́pàá. Tó bá present ara ẹ, tó bá jẹ́ kí wọ́n sin Folúṣọ́ ní jẹ́jẹ́jẹ́, kò ń sọ fẹ́ sọ, kò ń wọ̀ fẹ́ wọ̀, ọmọ orí gbọ́dẹ̀ ń rí ìdíjókòó.
Òun ló ṣẹ́rú èpè yẹn.
Ọkọ̀ oníbalẹ̀ o.
Ó ti ṣẹ́rú èpè yẹn rí lóṣì.
Back to sender ni ó wọ́ lọ present ara ẹ o. Ó jẹ́ òní nífọ̀kànbalẹ̀, ó mú òní nífọ̀kànbalẹ̀, ó rìn òní nífọ̀kànbalẹ̀, ó gbatẹ́gùn sára gan pàápàá gbòdì lára ẹ̀.
Àmín.
Gbàrọ̀ náà tó láwọn abiyamọ dúró. And I was very proud of like that night the women called. Mo ní that's what I'm talking about.
Thank you. Thank
Wọ́n ní àwọn abiyamọ, àwọn abiyamọ ni. Kò tẹ̀ tí wọ́n ń ṣe àwọn abiyamọ because every professional is a purpose. Tó bá jẹ́ alátagbọn ló pè, á appreciate wọn kí tí wọ́n àwọn tó ń pè. Àwọn ìyá tó yìnbọn dá lẹ́nu wọn gẹ́rẹ́gẹ́. Come on now. Go and present yourself to the police o.
You, this girl, go and present yourself to the police. Lẹ́gbàá.
Thank you, ma.
Ẹ wo, èmi tiẹ̀ ń bá yín jà náà tó táyì tẹ́ bá pè é zẹ́rà mo wà ń bí iṣẹ́ mo ní irú ìdílé.
Ah, ẹ má bínú, ẹ má bínú ma.
No, all right.
Yes ma, ó lè fẹ́ jẹ́ pé mo lè fẹ́ ṣe ń rọ̀lẹ́ nísìnyí kó yẹ kí kán wọn ọ̀rẹ́ mi ní ká jáde, so mi ní fẹ́ ráyè.
No problem. No problem.
Okay ma.
Tá a bá parí eléyìí tán, a máa bọ́ sí full blown ẹ̀fẹ̀. Ọ̀ eléyìí láti rí justice lórí girl tó kú yìí.
Bẹ́ẹ̀ni ma.
Because it's not fair. Téèyàn bá kú, at minimum Muslim wọ́n máa ti sí immediately ni. Ó wá tún rà, ó wá hold body ẹ̀. Ìyá lójú dúdú wá ní Sùrájù ló ní right, ó lè lọ gba.
Mummy, ẹ má sọ̀rọ̀ lórí olójú dúdú kẹ́.
Màmá yẹn gorí ẹ̀. Ẹ̀rí nǹkan tí Láyọ̀ àrè fojú ẹ̀rí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ yẹn.
Olójú dúdú kẹ̀? Ṣé olójú dúdú wà náà tó ń ṣẹ̀mí nínú ayé ni? Olójú dúdú wọ́n ti lò yẹn, wọ́n ti lo olójú dúdú. Olójú dúdú kẹrẹ̀, ẹ jẹ́ ká fún olójú dúdú lẹ̀. Ìyẹn ń wá bí tó fẹ́ blow.
Ẹ wò lẹ́gbàá.
Wọ́n wá bí tó fẹ́ bá blow ni.
Ọlọ́run máa jẹ́ kí yàn rí nǹkan bẹ́ẹ̀ yẹn. Màmá tí ò relevant mọ́, abẹ́ ẹ̀ mọ bó ṣe ń pe woman yìí tẹ́lẹ̀ ni. Ó ti kó tó fojú ẹ̀ rí. Ah, Lizzy Anjorin, no, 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 egun ni ẹ lóòótọ́. Káì! Ṣé rí, religion wà, religion tún wà, ṣùgbọ́n ìṣẹ̀ṣe, ó ti sọ fún yín pé ilẹ̀ fi lọ́ọ̀yà àti kinní kan ṣe. Àní òun lọ́ọ̀yà àti bàbá alábúlé lòun máa lọ bá. Aṣàjẹmáṣẹ́ dẹ̀ ni ó dẹ̀ ti sọ. Nítorí ẹni tó bá dúró lórí òdodo, tó bá ń ṣe anything, kó jẹ́ pé omi lásán ló ń ṣàdúrà sí, ó máa gba.
Bẹ́ẹ̀ni.
My brother.
Thank you.
All right.
Thank you.
Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín o, àmín mà.
Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àtẹ̀yìn náà mà.
Happy birthday in advance, darling.
Àmín, àmín mà, àmín mà, àmín mà. Ẹ ṣé mà.